Hello, Ọmọláyọ̀. Mo ti wà níwájú ilé yín. Ó yá, máa bọ̀. Olólùfẹ́ mi, máa bọ̀, máa bọ̀.
Baby, so where are you now?
Ọmọláyọ̀, mo wà ń bí, mo wà ń bí. Ọmọláyọ̀, baby. Baby mi lè.
As in, where are you? Like you that you're calling me now. My boyfriend.
Ọmọláyọ̀.
I mean, where are you?
Ọmọláyọ̀, èmi lélẹ̀.
Níbo ló wà?
Tani?
Èmi lélẹ̀ yìí.
Tani? Tani? Níbo?
Baby.
Kí ni? Ọwọ́ olóyè burúkú lẹ́yìn náà.
Baby.
Ṣẹ́fẹ̀ gbé pè. Hello?
Ọmọláyọ̀, Ọmọláyọ̀, ṣé ò ń gbọ́ mi?
Wait, ẹ wá.
Ọmọláyọ̀, báwo ni?
Ẹ dúró. Ẹ kí n á kí wá sí nọ́mbà yẹn.
Òun ló rí bí èmi ni. Ṣé ò dá mi mọ̀ ni? Ṣe bó ti ráwòrán mi?
Kí ló ṣe ẹ̀hún náà ní ṣe bí wọn náà ló wá wá? Níbo ló ń kó lọ? Wọ́n síta. Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ibo ló ń lọ?
Wèrè wá mi wá.
Wèrè.
Wèrè.
Wèrè wá mi wá.
Mi ò kí ń ṣe wèrè o.
Stop, ẹ má pè ń wèrè náà.
Wèrè dúró, ẹ̀gbọ́n mi, wèrè wá mi wá sílé wa. What is this?
Èmi ò kí ń ṣe wèrè o. Wèrè báwo?
O kì í ṣe wèrè, kí ni ẹ?
Ọmọláyọ̀, èèyàn ní mí.
Ṣé ìwọ ni mo tún bá sọ̀rọ̀ láti jọ yìí?
Èmi ni.
Yeah!
Ọmọláyọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pariwo?
Ẹ jáde sọ̀rọ̀ mi.
Jáde
Ṣé ò dá mi mọ̀ ni?
Ẹ jáde sọ̀rọ̀ mi.
sọ̀rọ̀ ibi tí báwo? Nítorí ṣé ìwọ ò mọ̀ pé òun ló ń bá sọ̀rọ̀ láti jọ ẹ̀?
Ṣé bó ti ráwòrán mi láìmọye ìgbà?
Ẹ wá ṣubú sí yàmú lára. Dìde náà, jẹ́ kí n rí ẹ dìde.
Ẹ?
Dìde kojú pákó jùsẹ̀.
Ah,
Ha!
mo lè ṣe báyìí. Ọmọláyọ̀, kí ló
Ibẹ̀ ṣàì ní ẹ.
Ọmọláyọ̀, calm down, má bàa sọ̀rọ̀ báyìí.
You are crippled.
Ọmọláyọ̀.
Arọ ni ẹ. Arọ kéṣe.
Ẹsẹ̀ kan dùn mí díẹ̀.
Sẹ́tà Ayéfẹ́lẹ́, bó ni mo fẹ́ rù ọ́? Ẹ̀gbọ́n mi, ẹ gbà mí.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ẹ gbà mí.
Ọ̀rọ̀ yẹn pọ̀.
Ọmọláyọ̀.
Ayéfẹ́lẹ́ ló ṣe é fẹ́ because he get money. Ẹ wo ilé ìtaṣọ yàmọ́ lára yìí kí mo fẹ́ fi ṣe. Are you mad?
Stop it, má bàa sọ̀rọ̀ báyẹn náà.
Are you mad? How dare you? Kí ló fún ẹ ní ọkàn? Ó yá wòye ní.
Ọmọláyọ̀, ní sùúrù, ní sùúrù.
Tó bá pé gbogbo èèyàn náà ní girlfriend. Ṣé o kò deserve girlfriend yìí? Ìwọ yìí, kí ni abẹ́ ń gbèrí?
Ah.
Pẹ̀lú bó ṣe wà yìí.
Ah.
Ha! Mo ṣì yàn.
Ọmọláyọ̀, ó yá, calm down, calm down, Calm down now.
Kí ni? Ẹ̀jẹ̀ dúró, ẹ̀jẹ̀ ń wò mí.
Má máa sọ̀rọ̀ síbẹ̀, èèyàn lòun náà, má sọ̀rọ̀ sí báyẹn.
Èèyàn níta ni.
Má sọ̀rọ̀ sí báyẹn.
Oh Jesus.
Ọmọláyọ̀, Ọmọláyọ̀, kí ló ṣẹlẹ̀? Ṣé bó sọ pé ó nífẹ̀ẹ́ mi?
Ọmọláyọ̀.
Ìfẹ́ tó bá dá orúkọ mi, èmi nífẹ̀ẹ́.
Ìwọ náà ti tó.
Ayé àtijọ́ nífẹ̀ẹ́ fọ́jú. Mo ríran kedere. Are you mad? Wẹ́ẹ́ mú ẹni. Who is this?
Sílẹ̀, má ṣe léṣe. Àbọ̀dá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má.
Who is this madman?
Calm down, Ọmọláyọ̀, now calm down.
Olókun wá wá sílé ìwọ àwọ̀. Aṣọ tó jà mọ́ ẹ.
Fi sílẹ̀. Ọmọláyọ̀, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Àbí sáìtàlẹ̀ wà gọ́gọ́gọ́gọ́ mo fẹ́ mọ̀. So ẹ wà proud pé kíní yìí wà mí wálé.
Ọmọláyọ̀, kò yẹ kó sọ̀rọ̀ sí báyẹn. Ní sùúrù, even tí ò bá lé.
Ẹ dúró, ṣé wà proud wípé kíní yìí ó wà mí wálé?
Máa calm down. Even tí ò bá lè rìn, èèyàn lòun náà. Kò yẹ kó wá treat ẹ báyìí, ọkàn ń lu ẹni ẹlẹ́ni, kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n mi.
Uncle, ẹ má bínú.
Ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi. Ẹ̀rí pé ẹ̀wọ̀ ẹ̀rí wọ́. Ṣé ẹ̀rí pé ẹ̀fọ́ àwọ̀ yóò fẹ́ tó? Ṣé ẹ fẹ́ gba ẹ̀pẹ̀ ẹ̀gbọ́n mi? Ṣé ẹ fẹ́ kí change fún Tẹ bá mọ̀ pé ó ní í lára wípé àánú ẹ̀ ṣe yín, mo fún yín òkú àtàyè ẹ̀, ẹ fẹ́.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ní sùúrù, ṣé wọn ò nífẹ̀ẹ́ èèyàn ló nífẹ̀ẹ́ ni?
Ta ló nífẹ̀ẹ́ mi?
Ṣé wọn kì í nífẹ̀ẹ́ ló nífẹ̀ẹ́ ni?
Má ṣẹ̀ṣẹ̀ gbádùn. Ṣé wàá òkè? Ṣé kò tẹ́ wíṣ Olùta ni ṣé.
Ó máa lu ẹni ẹlẹ́ni màá ní. Kí ló tó ṣẹlẹ̀?
Máa fún ẹ bọ́jú alátàbóyá wèrè. Máa fi kú ṣòro ayé ẹ. Máa di òkúta sẹ́rù ẹ tó fún yẹ. Olórí burúkú ni ẹ.
Ó ti tó, ọ̀rọ̀ yẹn náà pọ̀.
Gbogbo àwọn ní estate sí gbogbo akọ mi, gbogbo akọ mi, gbogbo o understand. Polo lórí bomb shot mo fi tẹ̀lé sí pé lórí burúkú ẹ bọ̀. Torí ẹ̀ mo ṣe já tuntun ò ní kú rẹ̀.
Jẹ́ kí n ṣàlàyé, jẹ́ kí n
Wọ́n sẹ́mi náà ìtẹ̀lẹ̀ má jẹ́ àyà. Ẹ̀ já tuntun ò ní ṣorí rẹ̀. Sórí tí bá wọlé, tí mo bá bọ̀tà, tí mo bá bẹ́ẹ̀ ń bí. So ti bá pa Margaret Thatcher. I'm not olórí burúkú. Ọlọ́dẹ máa bọ̀ lọ́lú ẹ̀ jẹ́ bó ṣe bá dé mi jẹ́ yìí. Jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ má bínú, àbúrò mi ni.
Àbúrò yín ni wọ́n ṣe.
Àbúrò mi ni, kọ́tà ń sínú ilé wa ni, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kì í ṣe pé bí owó èmi náà kí èmi náà máa jókòó sórí àga yìí. Àmọ́ mo kàn l'accident kékeré, bó ṣe bí mi kọ́ yìí o. Mo kàn l'accident kékeré ní ẹsẹ̀, wọ́n dẹ̀ sọ pé ẹsẹ̀ mi ṣì máa wà pa, mo ṣì máa lè rìn. Àwọn fúngbà díẹ̀ kan ní. A dẹ̀ ti jọ ń sọ̀rọ̀ online, a ti jọ ń sọ̀rọ̀ Facebook náà láti pàdé.
Ó yẹ kí iná ti ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ fún un.
Kì í ṣe pé mi náà fẹ́ ṣàlàyé, àmọ́ àwọn obìnrin ti já mi kulẹ̀ láìmọye ìgbà. Tó bá ti rí mi báyìí náà kó máa bẹ̀rẹ̀ sí ní wọ́n ní.
Ó dẹ̀ má bínú.
Mo wá ní pé tí mo bá débi pé màá ṣàlàyé fún un pé bóyá ó ti máa ní.
Ẹ má bínú, mo máa bá a sọ̀rọ̀. Ẹ má bínú, ẹ má bínú.
Ọmọláyọ̀, Ọmọláyọ̀, má ṣe.
Wo bó ṣe constitute nuisance ládùúgbò.
Mo ṣe sí àwòrán nuisance wà mí wálé nǹkan. Àǹtí mi, máa pààyàn sí i lọ́rùn. Ẹni kí bọ̀bọ̀ ẹ̀ máa lọ.
Ọkọ, ẹ jọ̀ọ́, ìkúnlẹ̀ mi rè, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Tó bá tún gbé ike yẹn, tó bá gbé ike, gbogbo ẹbí ló máa gbọ́. Á ní pé kó lọ mọ́kọ wálé, o tún wá ṣe bí wèrè. Ó pa mí o.
Ó ní ṣòwò.
Ó pa mí, ó pa mí.
My hope was so high. Ìgbẹ́kẹ̀lé mi ó wú sókè. Ọkàn mi balẹ̀. Mo sinmi láyà Jésù pé mo ti rọ́kọ.
O ò gbọ́dọ̀ débi o. O ò gbọ́dọ̀ dé ibi.
Kó kúrò níbí.
O ò gbọ́dọ̀ dé ibi báyìí, mo sọ fún ẹ.
Kóun náà kúrò níbí.
A ní pé kó lọ mọ́kọ wálé. So nǹkan rubbish wa máa ṣe lé ọkọ lélẹ̀.
Ṣé ẹ̀rí pé kò mọ̀ mu wà ní oko lélẹ́yìí? Oko àṣetánì. Tí David fi pa Gòláyátì.
Uncle, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ jẹ́ n bá yín pé Uber, bóyá kán wá gbé yín.
Ẹ wá, ẹ̀yin náà ló lọ drop wọn fún yín.
Ẹ jọ̀ọ́. O ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Good Samaritan.
Ẹ jẹ́ n bá yín pé Uber, ẹ jọ̀ọ́.
Ó bẹ́ẹ̀ ta ẹ̀jẹ̀ lọ drop wọn fún yín.
Tó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ọlọ́run jogun jà ló fífẹ́ yìí náà, ó dẹ̀ ti tó yín tí ò bá tó yín. Ẹni sọ pé olórí burúkú alákìísà ń jó lóde.
Ó ti tó, kó gbẹ́nu òṣì ẹ sàn. Kí ló fẹ́ sọ?
Alákìísà ń jó lóde. Bó pa títí ilẹ̀ àmọ́ ọlọ́lá olórí burúkú alákìísà. The ragman ò ní kú olórí burúkú. You see ọ̀pọ̀lọ́ òfò, ọ̀pọ̀lọ́ níbi tó tútù, ó fẹ́ bẹ́ sí ibẹ̀. Ó fẹ́ bẹ́ sí ibẹ̀. So wàá sùn lẹ́ẹ̀bá èmi ni mo máa ṣiṣẹ́.
Nísìnyí tó bá tiẹ̀ wá marry, tó bá tiẹ̀ wá padà réyàn gidi tó fẹ́ fẹ́, tí ọkọ wa ṣòwò tó wá misbehave nínú ilé, ó máa máa lu ọkọ ẹ̀ nìyẹn.
Misbehave, ó wọ Wàá sùn lẹ́ẹ̀bá èmi máa bá Àbí bouncing up, bouncing down, bouncing up, wàsàmì di bouncing castle.
Nǹkan ṣe kó gbẹ́nu òṣì ẹ sàn. Mo ní kó gbẹ́nu òkè.
Olórí burúkú ẹni òfò, òní kúre. Wàsàmì di bouncing castle.
Ẹ má bínú.
Èmi ni wọ́n máa gbá ẹ lójoojúmọ́, Olórí burúkú yóò lè ṣe doggy náà.
Gbogbo ẹ ẹ ṣáà fi gbogbo ẹ̀ yá mi. Ẹ fi gbogbo ẹ̀ yá mi.
Ṣé o lè ṣe doggy, olórí burúkú?
Màá máa lọ. Mo kàn ní pé kí n wá sí.
Ẹ tiẹ̀ tún múrùkà wá, ẹ fẹ́ propose.
Ó kú ọbẹ̀ bọ̀ bó ti àbólórí burúkú ni.
Má ṣe nẹ́ni. Léṣe.
Ẹ̀gbọ́n mi.
Má ṣe léṣe.
Ẹ̀gbọ́n mi.
Má bínú. Ó dáa. Níbi tó dé dúró, ìwọ gan ni màá máa bẹ̀.
Ṣe bọ̀bọ̀ ìfẹ́ Bọ̀bọ̀ ìfẹ́.
Ìwọ gan ni màá máa bẹ̀ ń sìn. Ó dáa, má bínú. Ṣé kí n kúnlẹ̀ fún ẹ ni?
Ẹ gbà tó wá dìde nǹkan, kí ló fa stone torí burúkú?
Ó lè rìn.
Ẹ kó wọ designer ṣe bí ṣí aṣọ olórí burúkú tó yà mọ́ lára.
Ọmọláyọ̀.
Ó lè rìn, àbúlórí burúkú ni. Èmi ló fẹ́ máa fi pattern love ayé àtijọ́ fẹ́ máa fi rẹ́ mi jẹ. Ìgbà I want to test if you love me, you are mad.
Ṣé pé èèyàn tó jẹ́
Ṣì kóṣì náà, you are a poor idiot. Kóṣì.
Ṣé pé èèyàn tó jẹ́ lélẹ̀? Látúrò àti mẹ́tẹ̀ tí jọ ń sọ̀rọ̀ tó dé sọ pé ó nífẹ̀ẹ́ mi.
I'm sorry, but I'm not sorry.
Pé ní ẹ̀ ò lè dùn, pé ní ẹ̀ máa dùn tó bá ti rí mi, pé mẹ́tẹ́jọ́ máa àjọ máa yọ̀.
Ṣé mo ní kó wá bí olórí burúkú? Ṣé mo ní kó wá bí ẹni òfò?
Torí pé mi ò lówó lọ́wọ́ ló ṣe ṣe mí báyìí.
Gbà yẹn ńkọ́?
Torí pé mi ò tiẹ̀ lè rìn. Ṣé àwọn tẹ́sẹ̀ ń dùn, ṣé wọn kì í ṣèyàn ni?
Dá tiẹ̀ mọ̀.
Ìwọ náà gbẹnu sàn, gbẹnu sàn, ó dẹ̀ ń sọ̀rọ̀, dẹ̀ ń sọ̀rọ̀ látẹ̀kọ̀.
Ṣé wọn kì í ṣèyàn ni? Tó bá ti wà ní pé ò fẹ́ mi mọ́ torí pé bí mo ṣe rí ò lè fẹ́ mi mọ́. Ṣé èèyàn wá ní pé kò ṣe bí mo ṣe ṣe mí?
Ọ̀nkú, kílẹ̀ náà ṣe lórí wheelchair?
Orí wọn burú ni.
Wọ́n ní kó gbẹnu dákẹ́. Ó dẹ̀ lu ẹni, ó lu ẹni ẹlẹ́ni látẹ̀kọ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú.
Kílẹ̀ náà ṣe lórí wheelchair?
Ó ti wà lórí fìtì ẹ̀, wọ́n náà wọ́n ìzàlá o, wèrè wà nílẹ̀, tó bá ṣe bí olórí burúkú, màá sáré fún ẹnu ẹ̀, wọ́n náà.
Wọ́n ní kó máa sún ẹ ní ẹnu.
Ẹni sùúrù, máa ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ fún yín. Àmọ́ kí n tó ṣàlàyé, ẹni sùúrù.
Wèrè má ní Android. Ah, iPhone ni o.
Ẹni Sunday kan, ó yá, máa bọ̀, máa bọ̀.
Sunday pa ìyá ẹ̀. Sunday tó pa ìyá ẹ̀ dànù.
Sunday máa bọ̀ níwájú ló báyìí.
Ní ọ̀dọ́.
Ṣé wọ́n lè gbélé ọkọ báyìí?
Lè rí ṣé ọkọ lélẹ̀?
Ṣé wọ́n lè gbélé ọkọ báyìí?
Mi lè gbélé òkò òkò lélẹ̀. Spelling wọn kàn jọra ní òkè o, ó pín sí ọ̀nà tó pọ̀. Ọkọ òkò àti òkò.
Ọmọláyọ̀ ìwọ.
Ẹyọ olórí burúkú ẹ̀.
Ọ̀nkú, ẹ̀yin náà, kí ló ṣẹlẹ̀ gan-an tẹ̀yin náà wá wá tẹ́ gbé?
Ọ̀dà Uber àkókò ṣì
Wọ́n ní kó gbẹ́nu sọ̀hún.
Ṣẹ́rí, nípa ọ̀rọ̀ olóbìnrin di ojú mi ti rí. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ni mo ti fẹ́. Àmọ́ nítorí owó mi ni gbogbo wọn ṣe nífẹ̀ẹ́ mi.
Owó wo?
Nítorí owó tí mo ní ní gbogbo wọn ṣe máa ń wà pẹ̀lú mi.
Owó wo? Show me the money.
Tó bá dẹ̀ ti jẹ, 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 tó bá ti sú wọn, wọ́n máa sá lọ. Wá rò pé kí n dá ọgbọ́n yìí, pé kí n tiẹ̀ wò bóyá mo máa rẹ́ni tó máa nífẹ̀ẹ́ mi nínú ìṣòro. Ẹni tó bá ṣà nífẹ̀ẹ́ mi nínú ìṣòro nígbà tí mi ò ní nǹkan kan, tówó bá dé, ọkàn mi máa balẹ̀ pé kò ṣe torí owó ẹni yẹn ṣe wà pẹ̀lú mi. Nítorí ẹ̀ ni mo ṣe díbọ́n. Mo ṣe ṣe bí ẹni tí ò ní nǹkan kan. Mo ṣe ṣe bí ẹni tẹ́sẹ̀ ń dùn ni mo ṣe níbi kí n wá bílé mi.
Ẹ kí ló wá ní?
A dẹ̀ ti jọ sọ̀rọ̀, máa ń sọ fún mi pé ẹ o, òun nífẹ̀ẹ́ mi o, òun nífẹ̀ẹ́ mi, òun fẹ́ràn bí mo ṣe máa ń bá òun sọ̀rọ̀, bá ṣe máa ń sọ̀rọ̀ lórí fóònù tí mo máa ń béèrè nípa àlàáfíà òun, òun fẹ́ràn bí mo ṣe máa ń bá àti gbogbo tí mo máa ń ṣe fún òun, ó sọ fún mi bẹ́ẹ̀.
Kí n ti wá síbí báyìí lè ní. Kí n wá fojú kan, kájọ fojú níjú, kájọ ríra wa.
Ló wá ṣẹlẹ̀?
Mo ṣe wá síbí báyìí lè ní.
Lórí wá bí wèrè.
Tó fojú mi.
Lórí wá bí madman.
Nǹkan tí Ọmọláyọ̀ fi ojú mi rí.
Ẹ̀yin náà kò kú.
Ẹ bá mi fàyẹ̀.
Fáyà kí ni?
Tí ẹ fẹ́ fàyà.
Nǹkan tí mo ti ṣe fún ẹ.
Ẹ má bínú. Ta ló ní mọ́tò? Ta ló ní mọ́tò? Ok, ṣe ti order fún Uber kó wá gbé
Ọ̀gá mi, kí ló dé tẹ̀ tutù báyìí? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀gá bíi ti báwo?
Ọmọláyọ̀ tí mo wá rí domi sí mi lára o.
Ṣé mi tẹ́ domi sára?
Ó fojú mi hàn èyí.
Ṣé mo nǹkan tẹ́ ṣe ṣá?
Ẹ ní sùúrù, ẹ̀ẹ̀kan mo gbọ́ ọ̀gá.
Ó fìyà jẹ mí.
Díẹ̀ lè kọ́ rè. Ẹ̀gbọ́n mi díẹ̀ lè.
Ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín, ọ̀gá kan ọmọọṣẹ́ púpọ̀ lẹ́ ń wò yìí, ẹ̀ẹ̀mẹ́ tó dúró tì í ṣá. Ṣé kì í dójú mọ̀ ni?
Ẹni sùúrù, ẹni gùn jù, ẹni sùúrù.
Ooo.
Ẹ fara balẹ̀ explain.
Má wọrí, wàá tó sunkún sí.
Mọ́tò tẹ̀ gbé wa. Ta ló ní?
Ẹ tó ní lílé.
Yéé!
Wàá tó kú. Ò tí mọ̀ kankan. Jọ
Ó mà ṣe o.
Kí ló dé? Má jẹ́ sọ̀rọ̀ kan sí
Ooo, ọ̀gá mi, wá ìtẹ̀síwájú lè sára yín báyìí, tẹ̀ jẹ́ káwọn èèyàn máa súnmọ́ yín báyìí náà.
Ọ̀nkú, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan ẹ tuntun sọ.
Fi mí sílẹ̀, fi mí sílẹ̀ jàre kó dá wà. Fi mí sílẹ̀.
Ṣé mi ní?
Fi mí sílẹ̀.
Mọ́tò ní ta ló ní?
Ṣé mo ẹni tó dúró yìí?
Fi mí sílẹ̀.
And exporter ni. Bó ṣe ń kó mọ́tò wọlé sí Nàìjíríà lọ.
Ọmọláyọ̀ wọ.
I'm allergic to noise.
Kò sí nǹkan tó fi mí wé tán.
I'm allergic to noise.
Kò sí nǹkan tó sọ sí mi tán.
I'm allergic to noise.
Odó.
Don't shout.
Wo.
Ọ̀gá mi, ẹni sùúrù, Ọ̀gá mi sà.
Ẹni sùúrù níbí báyìí. Mo kúrò kínú má bí mi.
Ọ̀gá mi sà, ẹjọ́ ta ló domi sí lára náà àwọn méjèèjì?
Òun gangan, ẹ tí ń wọ́ wá gangan gangan, Ọmọláyọ̀ tí ń wọ́ wá gangan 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 ló da omi sí mi lára.
Ẹjọ́ ojú ni mo máa ń
Àní kò fi mí sílẹ̀ tó fẹ́ ṣe mí léṣe.
Ọmọláyọ̀, relax jọ. Nígbà tí mo bẹ sọ lẹ́ẹ̀kan, kí ló
Fi mí sílẹ̀.
Ah, ọ̀gá mi ti
Wo, fi mí sílẹ̀, má ṣe mí léṣe o, fi mí sílẹ̀, fi mí sílẹ̀. Àní kò fi mí sílẹ̀ ṣẹ́ má wà dáwà dáwà dáwà.
Ọmọláyọ̀.
Ẹ̀sùn, ẹ̀sùn, ẹ̀sùn.
Ọmọláyọ̀.
Ẹ̀sùn, ẹ̀sùn.
Put the load as
Ẹ̀sùn,
Ọmọláyọ̀, wáyé ẹ̀ lóde. Wáyé ẹ̀ lóde, ó já mi sí lára.
Yeah!
Ẹ̀sùn, ẹ̀sùn.
Ó domi lé mi lórí.
Ẹ̀gbọ́n mi, ẹ bá ń bẹ̀bẹ̀. Ẹ sún mi.
Ẹ̀bẹ̀ kọ́.
Ọ̀gá mi náà tó máa ń sọ fún tẹ bá fẹ́ jáde, ẹ máa kó àwọn boys dání náà. Fẹ́ kẹ́ kó gbogbo èèyàn dání tí wọ́n lè máa ṣe irú ilé ìsìn.
Ṣé wọn kì í nífẹ̀ẹ́ èèyàn ni mo nífẹ̀ẹ́ ni?
Ẹ̀gbọ́n mi.
Tálẹ̀ gbọ́n wèrè?
Ẹ̀gbọ́n mi, ẹ wojú mi.
Èmi ò mọ̀ yín rí o. Ẹ fi mí lẹ̀.
Ṣé wọn kì í nífẹ̀ẹ́ èèyàn ni mo nífẹ̀ẹ́ ni?
A ní o má sún mọ́ wọn. Ọ̀gá, ẹ máa bọ̀ báyìí. Eléyìí máa fẹ́ fún yín lọ́rùn pa.
Eléyìí máa ṣe mí léṣe.
Ó máa fẹ́ fún yín lọ́rùn pa.
Àní kò fi mí sílẹ̀ sẹ́.
Ẹ wò ó, dà pé ibi tá a wà yìí kò safe mọ́. Ọ̀gá, ẹ já máa lọ.
Fi mí sílẹ̀.
Má fọwọ́ kàn mí, má fi ọwọ́ kàn mí. Ọkọ, ẹ máa lọ tí ẹ máa lọ.
Ẹ jọ̀ọ́, àmọ́ ṣe bẹ́ẹ̀. Ẹ lè ṣe bẹ́ẹ̀.
Ó máa ṣe.
Wáyé ẹ̀ lóde.
Okùn ọmọ ìyá.
Okùn ní kíni? Wo gbogbo ara mi sórí kò dá mi sí mi lára. Ó rọ́ mi lápá, rọ́ mi gbogbo ẹ̀. Ó tún fọ́, ó fọ́ kí mẹ́ni ẹlẹ́ni lórí. Ah, ọmọ bóníkẹ́ ni.
Báwo ni ẹ̀yin àti ẹ̀jẹ̀ jẹ́?
She's my elder sister. We're from the same parents. Ìyá kan náà.
Òyìnbó ló ń sọ. Òyìnbó.
Ìyá kan náà, bàbá kan náà ló bí.
Ìyá kan náà, bàbá kan náà ló bí yín.
Bẹ́ẹ̀ ni ó sọ̀rọ̀.
Àmọ́ ìwà yín ò jọra. Ṣé bó máa ń sọ pé ìwà jọ̀wà mú jọ̀rẹ̀ jọ̀rẹ̀? Ìwà yín ò jọra rárá. Ṣé òbí kan náà tó tọ́ ẹ̀yin ló tọ́ òun pẹ̀lú wà burúkú tó wà lọ́wọ́ ẹ̀yin?
Mo dáhùn.
Ibo ló ti kọ́ ìwà burúkú yìí?
GL ni.
Ẹ̀bẹ̀ ṣáà ni màá ṣáà máa bẹ̀. Ẹ má bínú. Fẹ́ni ẹlẹ́ni sílẹ̀.
Ẹ wo ọ̀gá mi wọ́n lọ, ọ̀gá, ẹja máa lọ. Kò yẹ káwọn èèyàn máa rí yín báyìí o.
Ẹ má jẹ́ kó máa rí yín pẹ̀lú ẹ̀ o. Eléyìí máa kó mọ̀ pé ẹ̀yin mọ̀ pé ẹ̀jẹ̀ ni. Àmọ́ eléyìí máa kó bá yín.
Gbé lọ.
Ó ti jẹ́ kí n mọ owó èèyàn tó jẹ́. Ó ti fi ìwà ẹ̀ tó tọ́, ó ti fi hàn mí. Ẹ kò burú.
Yẹ sí sẹ́yìn, ẹ má má jẹ́ fi nǹkan ṣe yín.
Bá mi ṣílẹ̀kùn mọ́tò.
Baby, yes.
Ṣílẹ̀kùn. Rárá, ṣí ti bíbà, ṣí ti bíbà.
Baby, yes. Baby, yes, I do.
Bá mi kówó tí mo kó
Baby, yes, I do.
Ó wà ní envelope.
Baby, yes, I do.
Òun ló wà ní envelope sà.
Sórí Ọmọláyọ̀, ẹni tó lórí òní fìlà, òun lọ rẹ.
Èmi ló wá pick.
Tó bá tó bá súnmọ́ ìdí mọ́tò mi.
Èmi ló wá Èmi ló wá pick.
Ẹ kó sí.
Èmi ló wá pick.
Ẹni tó máa lórí
Ọmọ kílẹ̀ forúkọ yín lẹ́ẹ̀kan náà?
Ọmọ Bóníkẹ́.
Ọmọ Bóníkẹ́.
Yes, ẹ̀gbọ́n mi.
Gbogbo ṣe ń wà burúkú, ìwà àgọ́ ẹ̀sìn ńṣe lẹ́ ń dì í, lẹ́ ń bá sọ̀rọ̀ pé kó yé ṣe bó ṣe ń ṣe mọ́, àmọ́ kò gbọ́. Ó fi yé mi wípé èèyàn gidi lẹ́yìn. Wọ́n kọ́ ẹ̀yin, ẹ̀yin dẹ̀ gba ẹ̀kọ́ ẹ̀. Nítorí ìdí èyí, ẹ gbà, òun mo mú wá fún tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ ìgbà tó ti fi ìwà burúkú tó ti fi hàn mí, ẹ gbà.
Ẹ̀tọ́ mi, mo kú. Oúnjẹ alẹ́ mi má gbé fọlọ́gbọ̀.
Ẹ̀tọ́ ẹ̀ ní kí ni?
Oúnjẹ alẹ́ mi má gbé fọlọ́gbọ̀.
Ẹ gbà. Tó bá wù yín kẹ́ jẹ́ kó gbà lọ́wọ́ yín o, tó bá wù yín kẹ́ jẹ́ kó gbà lọ́wọ́ yín, ẹ̀yin ni mo fún.
Kí lè rí lára ọmọ ọ̀tá ìgbọ̀n?
Ṣe fídíò
Ó dàbí ọmọ ọ̀tá. Èrí ni ó dàbí ọmọ ọ̀tá náà. Ẹ ti yẹ èèyàn ńlá ní ju gbogbo àwọn eléyìí lọ.
Kó ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí èèyàn gidi ló ṣe máa ń sọ̀rọ̀.
Bó ṣe máa ń ṣe nìyẹn.
Lórí ẹ̀rọ bá a ní kó fi mí sílẹ̀, ṣe fi mí sílẹ̀.
Orí ló yọ yín.
Mú káàdì wá, mú káàdì wá, mú káàdì wá.
Ọmọláyọ̀, wáyé ẹ̀ lóde. Wáyé ẹ̀ lóde. Wáyé ẹ̀ lóde. Kò dẹ̀ ṣe pé àwọn òbí kò ṣe pé àwọn òbí wa ọkọ ẹ̀ o. Wọ́n kọ́ ẹ̀, wọ́n ló dúró gbẹ̀kọ́.
Ẹ gbà.
Àní kó bá mú sẹ́. Ẹ gbà lọ́wọ́ káàdì mi nìyẹn. Ẹ pè mí ṣe gbọ́. Tẹ bá nílò anything, ẹ pè mí, mo máa ṣe fún yín. Wọ́ mi ò fẹ́ rí ẹni
Ẹ yọ káàdì wá.
Má pe aago, má send message sí mi, ò fẹ́ rí kankan tó ní ṣe pẹ̀lú ẹ̀ rárá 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 rárá.
Baby, gbogbo fídíò kọ̀ọ̀kan.
Fi mí sílẹ̀.
Gbogbo fídíò kọ̀. Baby mi, Edu. Edu, baby, baby, baby. Oh, baby, baby.
Má má balẹ̀kùn mọ́tò ní mọ́tò jẹ́.
Baby.
Ah, dọ́là ló wà bẹ́ẹ̀.
Baby, baby.
Dọ́là ní o, dọ́là, dọ́là, dọ́là.
Baby, it's me.
Ah. Come here. Wo.
Yeah! Baby! Yeah! Dollar! Dollar!
Dọ́là ló wà ń bẹ̀ o, dọ́là ni. Orí tèmi ti orí mi ti sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Fi mí sílẹ̀.
Boyfriend mi ni ló wá wá. Boyfriend mi ni ló wá wá.
Èmi ló tún kù tó tún fẹ́ dì mọ́. Tẹ̀lé mọ́tò lọ, ṣe mọ́tò ló fẹ́ tẹ̀lé, tẹ̀lé mọ́tò lọ. Èmi ti gbé léyìí.
Boat. Ẹ̀gbọ́n mi.
Bá mi gbé owó.
Mi lè lékún méjì kí n pò.
Tẹ̀lé mọ́tò.
Mo ṣe Usain Bolt Ẹ̀gbọ́n olórí burúkú lẹ́yìn náà, normal normal, olórí burúkú ẹ̀gbọ́n ni.
O lè sáré, o lè sáré. Ṣó ya wèrè?
Ṣebí ìyá kan náà, bàbá kan náà ló bí wa.
Àti kí wá ni?
Ṣé kò yẹ kẹ́yìn bá mi bẹ̀bẹ̀?
Ṣé wọn fi kọ́ ju ẹ lẹ́nu gbà tó wà kékeré pàgbó?
Mi ní filẹ̀ boyfriend mi ni. Ṣé mo fídíò kan tí mo ṣe ni? Ṣé ẹ ra dátà fún mi?
Ó jẹ́bi
Ṣé mo fídíò kan tí mo ṣe? Orúkọ mi ni Ojúmọ́lá Bello. Mo fẹ́ràn láti máa wo Ilé Ọgbọ́n púpọ̀ nítorí gbogbo ohun tí wọ́n máa ń fi síbẹ̀ ló máa ń kọ́yàn ní ẹ̀kọ́. Mo wá gbà yín náà níyànjú wípé kí ẹ máa wo Ilé Ọgbọ́n. Ẹ subscribe, ẹ like, kẹ́ dẹ̀ share pẹ̀lú àwọn olólùfẹ́ yín. Ẹ má yà aládàá nìkan jẹ o, nítorí pé Ilé Ọgbọ́n ó ń kọ́ni lẹ́kọ̀ọ́ òun òye. Ire o.
Looking for a clean, modern, and fully furnished place to stay in Lagos mainland? This beautiful designed two-bedroom shortlet apartment located at Ogba Ikeja offers the perfect blend of comfort, privacy, and convenience. Ideal for vacation, business trips, staycation, or small family getaways. For inquiries, call the number on your screen. Thank you.